5 million sínú account, 700,000 fún mi.
Kí ló ṣẹlẹ̀? What about that?
Ah, no, 5 million ni mo pè lọ́ fi s'account, 700 ló fún mi.
Iye tó tọ́ sí ẹ mo fún ẹ yẹn.
Ah, Abigail, ò lè bẹ̀rù Ọlọ́run, ó lè bẹ̀rù Ọlọ́run. Báwo ni màá fi 5 million s'account wa kó wá fún mi ní 700,000? What rubbish is that?
Dúró, dúró, dúró. Ta ló rò pé òun bá sọ̀rọ̀? Náà mo ń bí ẹni, ta ló rò pé òun bá sọ̀rọ̀?
Mi ò mọ fi yé mi.
Ó dà kórìí ẹ̀ ti dàrú. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ iṣẹ́ yìí? Mo pè é kó wá jẹun. Tó kó sì dé láti lórí ìkan tó sí kankan fún ẹ, mo ní kó máa bọ̀ kájíjọ máa ṣe nǹkan. Àbórí ẹ̀ ti dàrú ni. Ìjọ òdòdó dé lọ. Yẹ́ ẹ̀ ò mọ láìpẹ́ ni. Yẹ́ Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ right. Ní pé kan sanwó tó máa fún mi ní tó bá wù ọ́. Really?
O fẹ́ kí n mẹ́ẹ̀fẹ́ ọkùnrin. Because ẹ tó pè wá jẹun ni tó mú mi lọ́wọ́ dání lọ́wọ́ ẹ.
I want you to know something right now from this moment.
Oh.
The battle line has been drawn. But mo kí ni kan, ṣé tí àpò méjì tí wọ́n bá kọ àwọn ìkan nínú wọn ló máa borí. Wàá rí.
Ìyálàjà ẹ máa rí. Ṣọwárí tó sọ yẹn, ìyẹn ni tiẹ̀ máa fi bàjẹ́. Nítorí pé Èkó ló bẹ́ẹ̀ ni, Èkó máa kó ẹ. Nàìjíríà máa já ẹ sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, Áfíríkà máa fà ẹ́ já. Wọ́ọ̀dù máa mú ẹ lẹ̀, á ju ẹsẹ̀ nu bọ́ọ̀lù, wọ́n á kọ̀ díẹ̀ ní orúkọ ẹ̀. Ìyálàjà ẹ, ìwọ àtàwọn ta ni lọ. Ó dáa, inú ilé ìwà jò ẹ lára. Máa fi wọ́n pé Èkó bí láti ṣọ́yún tèmi tó ti bí mi tó ti wò mí dàgbà. Báwo wèrè náà? Eléyìí kilẹ̀ mọ́ mi, eléyìí gbèrè. Àwọn ìyá ẹ̀gbọ́n ṣe mo gun ọ̀pá. Máa jẹ́ wọ̀, máa gbà. Ah, ikú rẹ̀ kó tọ́ sọmọ eléyìí o. Eléyìí ti ta sí mi rárá gan ni. Ah, inú ilé mi, wá jẹun, olóyọ bàsíà, olóògbé garawa, ìwọ. Okay. Okay.